Fúnni lónìí ẹ ṣe ká sọ pé.
Ìgbàlà dé o, gbogbo ẹ̀yin ènìyàn.
Àṣàyàn orin yìí ni wọ́n fi sísọ lójú ètò orin àṣàyàn ti Kérésìmesì àti ìsìn kíka ẹsẹ̀ Bíbélì mẹ́sàn-án. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ìyàwó rẹ̀ Bọ́lá, pẹ̀lú Bíṣọ́ọ̀bù ìjọ Living Faith Church Worldwide, Bishop David Oyedepo ni wọ́n wà lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n péjú pésẹ̀ síbi ètò àṣàyàn orin Kérésìmesì náà, nígbà tí ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn Bámidélé Abíọ́dún ka ẹsẹ̀ Bíbélì àkọ́kọ́ tí ọ̀gá ọlọ́pàá pátá ní ilẹ̀ Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn Noimot Salako Oyèdélé àti gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ka ẹsẹ̀ Bíbélì kẹta, ìkẹjọ àti ìkẹsàn-án. Nínú ọ̀rọ̀ ìyànjú rẹ̀, ààrẹ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì nílẹ̀ Nàìjíríà, ìyẹn Christian Association of Nigeria, ẹni ọ̀wọ̀ jùlọ Daniel Okoh ni ó rọ àwọn ọmọlẹ́yìn Kristi wípé kí wọ́n jẹ́ aṣíwájú nínú ìpolongo ìparí ìjà, kí wọ́n sì yàgò fún ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun tàbí ìwà ipá, kí wọ́n sì kéde ìfẹ́ àti àlàáfíà gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ìbí Jésù ṣe. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó ṣe àlàyé wípé ìṣèjọba òun ti mú ìdẹ̀rùn bá àwọn ará ìlú, pàápàá jùlọ ní àkókò ilé kókó ọrọ̀ ajé, nípa àwọn ìgbésẹ̀ láti ta oúnjẹ fún àwọn èèyàn ní ẹ̀dínwó pẹ̀lú gbígbé ọkọ̀ tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì àti àwọn alùpùpù èyí tó jẹ́ iná ni wọ́n ń lò láti lè jẹ́ kí ara dẹ àwọn ará ìlú. Ó wáá rọ àwọn èèyàn wípé nírú àkókò Kérésìmesì kí wọ́n nawọ́ ìfẹ́ sí àwọn tí ó kù díẹ̀ fún láwùjọ. Àwọn ẹgbẹ́ akọrin àti oríṣiríṣiì orin ẹ̀mí ni wọ́n fi gbé ẹ̀mí sókè nínú ìpéjọ náà. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn